Pẹ̀lú maturity, ó gbọ́dọ̀ jẹ́ ẹni tí ó ń wá justice for and by the Muslims. Ẹ gbọ́ mi yé? Justice for and by the Muslims. Ó gbọ́dọ̀ jẹ́ ẹni tó jẹ́ pé ó ń wá kí àwọn mùsùlùmí kan fún wọn lẹ́tọ̀ọ́ wọn nínú ìlú tóun ti ń ṣe imam, kódà ní kí àwọn mùsùlùmí ẹ̀ fún ẹlòmíì lẹ́tọ̀ọ́ ẹ̀. Justice for and by the Muslims. Alákọ̀ọ́kọ́ nú ẹ̀ nìyẹn. Ẹni yìí, ó gbọ́dọ̀ lè defend the interest in Muslim community, kì í ṣe personal interest ẹ̀. Ó gbọ́dọ̀ jẹ́ ẹnìkan tó ń bira ẹ̀ dá pé ìmáàmù tí mò ń ṣe yìí o, ṣé àwọn youth wa, ṣé wọ́n ń wá mọ́ṣáláṣí? Àwọn obìnrin wa ń kọ́, kí là ń ṣe? Wákùú wa ń kọ́? Gbogbo nǹkan tó jẹ mọ́ àlàáfíà interest Muslim community ní àkọ́kọ́, torí gbogbo nǹkan tí mò ń sọ yìí, lójú ẹlòmíì á rò pé kì í ṣara politics. Mo sọ fún yín lẹ́ẹ̀kan pé ẹni tí ò bá tí ì ṣe nǹkan yìí tẹ́lẹ̀, ó ń gbà á lẹ̀ fúnjọ́ mi ni, ó ti late fúnjọ́ 2027. Imam pẹ̀lú politics kì í ṣe ní téèyàn máa jí tó máa bẹ̀rẹ̀ ńjọ́ kan tó dẹ̀ máa ṣe. O gbọ́dọ̀ ti ṣe foundation ẹ̀. Èèyàn ò kí lọ sí maternity kó wá lóun fẹ́ bímọ ńjọ́ kejì. Àwọn tó wà maternity, oṣù ọ ti lóṣù 9 tó ti ń gbóyún kiri. O lè wá nítorí ó dé maternity, wọ́n náà fẹ́ bímọ lọ́la. O gbọ́dọ̀ lọ lóyún kó o wá, bó ti wù kó facilitate, kó fascinate ẹ tó, wọ́n náà gbọ́dọ̀ lọ through bí wọ́n ṣe lọ. Alákọ̀ọ́kọ́ tí mo sọ fún wa ń bẹ̀ lẹ́ẹ̀kan nípa ẹ̀, òun ni pé general interest àwa Muslim, àwọn community, imam gbọ́dọ̀ ní.